Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run ló bọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Ìwọ ló lọ̀rọ̀ máa tọ́lọ̀ ààrẹ. Ó ti fẹ́ wá àrùn sáhùn jẹ́. Ó ti fẹ́ wá àrùn sáhùn jẹ́. Ọ̀rọ̀ gbogbo kò lè mú ọ lọ. Ó ti fẹ́ wá àrùn sáhùn jẹ́. Ó bẹ̀rẹ̀ wòrò ìwòrò. Ó di olúwòrò jìwòrò. Ògùn ajá kì í ló. Ògùn àgbò kì í kàn. Ìyàwó ẹgbẹ́ gbọ́dọ̀ wọlé pé ó lọ olúwòrò jìwòrò. Ààrẹ, ààrẹ. Ààrẹ, ààrẹ, ààrẹ. Ó dá lójú gbàgbà. Àṣẹ ò gbọdọ̀ wọlé mẹ́yẹlé. Ó dá lójú gbàgbà. Ẹgbẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde. Ṣẹ́ṣẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde. Èèyàn fẹ́ ní bọ́rọ̀. Yóò sórí ẹni. Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde? Ààrẹ, ààrẹ. Ẹni bàtà sẹ́wọ́lẹ̀. Àbínú ẹni tí ṣe tí ṣe lọ́nà òfẹ́. Ẹni bàtà sẹ́wọ́lẹ̀. Ààrẹ, ààrẹ, ààrẹ. Kò lè pa ní mọ́ o. Kò lè pa ní mọ́ o. Ọlọ́run bàbá ẹni ọdún. Kò lè pa ní mọ́ o.
Your Imperial Majesty, Ọba Babátúndé Ẹniìtàn Ògúnwùsì, the Ọọ̀ni of Ifẹ̀. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Mo kí gbogbo delegate OPU tó wà lórí ìjókòó. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin leader OPC tó wà lórí ìjókòó. Mo kí ẹ̀yin South West security stakeholders group tó wà lórí ìjókòó náà. Mo dẹ̀ kí àwọn ambassadors wa àtàwọn planning committee. Mo kí ẹ̀yin oníwèé ìròyìn náà o. Kábíyèsí, ẹ ní jẹ́ kí ọ̀rọ̀ wa sun yín ní ọdọọdún ni o. Kò sí báyìí fẹ́ wá ṣe ọdún Oòduà táà ní kọ́kọ́ wá kọsẹ̀ ní ààfin, táà ní kọ́kọ́ wá kí ẹni tó lọ́dún. Ọdún Oòduà ẹ̀yin lẹ́ni, àwa kàn ń promote ẹ̀. Ọba ìlú òun ni custodian of culture and tradition. Kò sí bí ará àta bó ṣe lè wá ní ọdún mọ́ ọba ìlú lọ́wọ́. Ọlọ́run kàn rán wa gẹ́gẹ́ bí ẹni tí ó máa gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ lórígun mẹ́rin àgbáyé under the platform of Olókun Festival Foundation tó ti yàtọ̀ sí OPC. Ìyẹn ló gbé wa níbí báyìí. Inú mi dẹ̀ dùn wípé látijọ́ tá a ti ń bá a bọ̀, Ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa ó sun yín. Ẹ ń gbìyànjú láti gbà á lálejò dáadáa. Kò easy kí Ọọ̀ni kó tó create bíi 2 hours apart from festival láti gba àwọn delegation ní àlejò. So kábíyèsí, mo fẹ́ sọ fún yín pé a mọ̀ lóore o. Ní agbára Ọlọ́run Elédùmarè, á jẹ́ kẹ́ pẹ́ lórí ìtẹ́ bàbá yín. Ìtẹ́ tẹ́ wà yóò ní ta yín di o. Ẹ pẹ́ láṣẹ kábíyèsí. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí. Ó rọrùn fún yàn láti jọba, ṣùgbọ́n Ọlọ́run ọba ní fún yàn ní ọgbọ́n àti òye láti fi lò ó. Ọgbọ́n àti òye, ìmọ̀, làákàyè tẹ́ máa fi lò, Elédùà á fi fún yín. Oòduà tó jẹ́ bàbá wa, á wá fi fún yín o. Nígbà tí wọ́n ní ẹ fún láàlú ní ẹyọ ti láàlú, ẹlòmíì lè má mọ̀ ọ̀tọ̀ ń pè ní láàlú ògiri òkò nílẹ̀ Yorùbá. Àwa kì í bú èṣù nílẹ̀ Yorùbá. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ó takò wípé kí a máa láání àbí ká máa bú èṣù. Ṣàṣà ní ìlú tó tẹ̀dó nílẹ̀ Yorùbá tí wọ́n fi èṣù tẹ̀dó. Ṣàṣà ní ọjà tó lálùbáríkà nílẹ̀ Yorùbá tí wọ́n lé èṣù síbẹ̀. Ààfin tí wọn ò bá lé èṣù síbẹ̀, àṣẹ ibẹ̀ ò lè dúró. Torí wọ́n ṣe eré èṣù bẹ́ẹ̀, ẹlòmíràn ní ẹni tí ẹ̀sìn ti wọ̀ lórí. We normally call them the religion fanatics. Ẹni tó bá ti gba ẹ̀sìn nígbà òdì, ó máa ń dẹni ẹ̀sìn ni. Inú mi máa ń dùn wípé kábíyèsí wọn ò jẹ́ ọba tó wà inferior. Nǹkan tí wọ́n gbà wọ́n ṣe, wọ́n dẹ̀ ṣe dáadáa. Especially lórí àṣà àti ìṣe àti ìṣẹ̀dálẹ̀ wa. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, mo ní àṣẹ láti sọ wípé kábíyèsí, ẹ ní láti pe ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé wá o. Nǹkan tí ń wọ́ o, nǹkan tí ń bàjẹ́ o. Tílùú bá máa dá, ọwọ́ ọba ló wà o. Ìwọ̀nba lẹ máa blame olóṣèlú mọ́ o. Ibi tí nǹkan ti wá, tó ti wọ́ wá, orísun wa táwọn bàbá ti ń yẹ̀ kó ń bẹ̀ ni o, kábíyèsí. Ẹ má wòra yín lọ́mọdé o, bàbá ilẹ̀ Yorùbá lẹ jẹ́ o. Ẹ ní láti bá àwọn kábíyèsí sọ̀rọ̀ dáadáa. Ọba nígbà yìí tó jẹ́ ọ̀rẹ́ mi kan, a jọ ń pò ó, àti pò ó nínú hòtẹ́ẹ̀lì ká tó débí. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀. Nǹkan tó torí ẹ̀ dórí oyè, tí o bá ti yẹ̀ kó bẹ́ẹ̀, o fẹ́ ba ìlú yẹn jẹ́ ni, o fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ ni. Ibi kan dẹ̀ ni wọ́n ti ń bàjẹ́, àwọn ìlú kéékèèké ni wọ́n ti ń bàjẹ́. Kábíyèsí, ẹ sọ fáwọn ìjọba, ẹni tó bá mọ̀ pé àṣà Yorùbá òun ò lè ṣe é, ìṣẹ̀dálẹ̀ Yorùbá òun ò lè ṣe é, kó má wulẹ̀ wá jọba mọ́ o. Torí ẹni tó lọ́wọ̀ jù láyé, ẹni tó lọ́wọ̀ jù láyé, ọba ló lọ́wọ̀ jù o. Kò sẹ́ni tó ń dọ̀bálẹ̀ fún gómìnà o, kò sẹ́ni tó ń dọ̀bálẹ̀ fún president o. Ẹni bó ṣe ń dọ̀bálẹ̀ fún yín, tó ń yíká ọ̀tún, tó ń yíká òsì, ọba ló máa ń lọ́wọ̀ jù lórígun mẹ́rin àgbáyé. Bó bá yẹ ṣe ń gbá ọwọ́ yẹn, o gbọ́dọ̀ play sacrifice yẹn. Tó o bá lè play sacrifice, you don't eat your cake and have it at the same time. Kábíyèsí, gẹ́gẹ́ bí olórí ọba, ẹ ní ṣe láti ṣe bẹ́ẹ̀. Gbogbo economy tó dàrú yìí, gbogbo insecurity tó wọlé Yorùbá yìí, gbogbo ibi tó wọlé Yorùbá yìí, ọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀ wa tí wọ́n tù ló fà o. I said it bold and confirm. Mo ṣe research níbẹ̀ ni.
Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ìlú Nàìjíríà, ibi ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀ sí affect. So mo bẹ̀ yín, àwa tá à ń ṣe kínní, à ń rí ipa ẹ̀. Wọ́n pe wèrè ní wèrè ní wèrè ní ó fa pé ewúrẹ́ òfin jẹyán. Ẹ mọ̀ bá ṣe bẹ̀rẹ̀, àwọn olóyè yín kan wà bí tó mọ̀ bá ṣe bẹ̀rẹ̀. Ìgbà kan tá a máa ń wá bíbà yìí, aṣọ bíi up NEPA la máa ń wọ̀, àwọn agbádá tó dáa tó báyìí, àlọ́ mọ́tò tó dáa tó báyìí. Ṣùgbọ́n nígbà yẹn táwa ń ṣọdún Oòduà, àwọn kan fi àṣẹ yẹn pé wọ́n kàn kóra wọn wọlé Ifẹ̀, wọ́n dẹ̀ ṣe wúrúwúrú, wọ́n sọ pé kí ni wọ́n ń ṣe ibi, kí ni wọ́n ń ṣe ní Oòduà fi gbé wa débi tá a fi jàre Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá. Sòkẹ́ni wàá sọ fún mi pé torí pé mo ti jàre, tí wọ́n á ní mo fẹ́ polish ara, mo fẹ́ polish ara mi bíi elite, kí wọ́n á gbàgbé orísun mi. Wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa ń gbẹ ni. Ìyẹn ló ti mú wa débi ìbàlẹ̀ ni o, àti wá dúpẹ́ ni o. Tí Ọlọ́run bá lo irúnmọlẹ̀ tó bá gbéyàn débì kan, ò gbọ́dọ̀ gbàgbé orísun irúnmọlẹ̀ yẹn. Kì í ṣe Oòduà nìkan, kì í ṣe Oòduà nìkan. À ṣe tolókun, à ṣe ti láàlú yìí. Èèyàn mélòó ló lè fèsì ọdún láàlú kó ṣe boldly? But à ń ṣe, kò dẹ̀ lè bu wa lọ́wọ́ torí nǹkan tá a bá lọ́wọ́ àwọn baba ńlá wa ni. Inú mi wá dùn wípé torí mo ti gbọ́ oríṣiríṣi pé ẹ kúlẹ̀tẹ̀ ń ṣe ọdún Odùduwà mọ́ni lọ́wọ́, ṣe bọ́ọ̀ni lónìí, ṣé ká má ràn ọ́ ní lọ́wọ́ mọ́ ni? Ṣé ká wá dá gbogbo ẹ̀dá kábíyèsí Ọ̀ọ̀ni ni? Ọdún tó wà nílé Ifẹ̀, bá a ṣe gbọ́ nítọ̀ ẹ̀, wọ́n ní ọjọ́ kan nìkan ni wọ́n ń ṣòro nílé Ifẹ̀. Ṣé kábíyèsí Ọ̀ọ̀ni ló máa wá ṣe ọdún 365 years nìkan ni? 365 days nìkan ni? Káwọn ọmọ Yorùbá má ràn kábíyèsí lọ́wọ́. Kábíyèsí, ẹ ṣọ́ra fún àwọn Yorùbá pẹ̀lú àwọn advice oríṣiríṣi. Ìjà bàbá Awólọ́wọ̀ àtàkíntọ́lá, Yorùbá ló dálẹ̀ o. Ìjà èmi àti bàbá Fáṣẹ̀hùn kótókù, àwọn Yorùbá ló dálẹ̀ o. Tó bá ti rí pé ibì kan ti dá, wọn á máa kíwọ́ bọbẹ̀. Gbogbo àwọn ọba wọn lè fi unite lẹ́yìn àwọn Yorùbá náà. Àwọn alágbára Yorùbá náà ni ò jẹ́ ó ṣe o. Tí ọba ilẹ̀ Yorùbá ò bá dẹ̀ unite, kò sí bí ilẹ̀ Yorùbá ṣe lè move forward. So iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa láti ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ̀ ń fi àyè lẹ̀, especially àwọn ọmọ wa tó wọ́n láti òkè òkun yìí. Pride ló jẹ́ fún wọn wípé wọ́n wá ṣọdún bíbà yìí, wọ́n fojú kàn yín, wọ́n dẹ̀ wọnú ààfin yìí. Ó jẹ́ history, ó dẹ̀ ti jẹ́ ìsúre fún wọn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba Ifẹ̀ wípé ẹ yí kábíyèsí lọ́kàn padà láti máa ṣe wọ́n ṣe ń ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín pẹ̀lú kábíyèsí tí máa ń wò yín tí a máa ń ṣe festival àní kárí ọba rèé. Torí àwọn ẹlòmíì, wọ́n bá jọba, wọ́n wá gbé cross sọ́rùn, wọn ò ní ló lẹ̀kẹ̀ mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọba ba lórí gbogbo ẹ̀sìn ni, àti Christian àti Muslim, ọba lórí gbogbo ẹ̀. Ọba lọ ṣọ́ọ̀ṣì, ọba lọ mosque, ọba dẹ̀ ṣe ti ṣẹ̀dálẹ̀. Nǹkan tó ń pè ní ọba nìyẹn. Bẹ́ẹ̀ ọba fẹ́ rí àlùfáà, èyí ó dọ̀bálẹ̀ fálùfáà o. Èèyàn máa ń tẹríba fálùfáà ní, ṣùgbọ́n ọba lèèyàn máa ń dọ̀bálẹ̀ fún. Tí obìnrin bá dẹ̀ dé ọ̀dọ̀ ọba, á kúnlẹ̀. Ẹ wo èyí ọ̀pẹ́lúwà, nígbà tó dé ọ̀dọ̀ yín, ó kúnlẹ̀, ó yíká ọ̀tún, ó yíká òsì. Kò sí position kan tó máa ń fún respect tó tó bẹ́ẹ̀ ju ọba nílẹ̀ Yorùbá lọ. So mo kí yín kábíyèsí fún iṣẹ́ takuntakun wípé àwọn irúnmọlẹ̀ wa tó ti filẹ̀, ẹ jí wọn dìde. Ṣùgbọ́n ẹ wá ṣiṣẹ́ lórí Òṣùpá Jíò. Òṣùpá Jíò, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ o, ó ṣe máa padà sílé Ifẹ̀ o. Torí gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Òṣùpá Jíò òun náà lọ fi dá Magic Kingdom lẹ̀ ní United States. Ìkan ńlá ló sọnù ńlẹ̀ Yorùbá bẹ́yẹn, àti ọ̀pọ̀lọpọ̀ kan tó ti sọnù nílẹ̀ Ifẹ̀ àti ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká bá àwọn òyìnbó sọ̀rọ̀, wọ́n dá padà. Wọ́n ti ń dá ti Benin Republic padà, wọ́n ti ń dá àwọn Áfíríkà kan padà, but àwa dákẹ́. Ó yẹ kí a bẹ̀rẹ̀ kí a máa pe àwọn oníwèé ìròyìn, ká lè máa kọ lẹ́tà láti gba gbogbo nǹkan wa tó ti sọnù, kí ilẹ̀ Yorùbá kó lè tùbà, kó lè túṣẹ.
Mo kí yín, kábíyèsí. Ẹ̀kọ́ ọdún ṣe ní o. Ìkan náà àwọn delegate wọn tí ó ṣẹ̀fẹ̀ darapọ̀ mọ́ wa àti ẹnìkan tí wọ́n pè lẹ́ẹ̀kan, Mrs. Olúwatóyìn Olúṣílẹ̀, wá kí kábíyèsí, àti OBJ ní Freiburg, ẹ wá kí kábíyèsí, wọ́n máa yọ̀ yín sẹ́tì. Mo kí yín o, kábíyèsí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.